Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín.
Èmi ní Ayọ̀délé Jacob Adéoyè, babaláwo ni mí tí mo wà ní ìlú Ìbàdàn. Oníṣègùn náà ni mí, méjèèjì ni mò ń ṣe papọ̀. Ìlú Ìbàdàn mo tẹ̀dó sí.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, tẹ́ bá sọ pé babaláwo ni yín, tẹ́ tún sọ wípé oníṣègùn ni yín, ǹjẹ́ ìyàtọ̀ wà nínú àwọn méjèèjì ni?
Ìyàtọ̀ wà nínú méjèèjì, ṣùgbọ́n àwọn kan wọ́n kó méjèèjì papọ̀, tán papọ̀ sí ọ̀nà kan. Babaláwo, Ifá ní ń dá, àtórí ẹni tí ò sùn àtúnṣe, babaláwo ni. Oníṣègùn náà ń ṣe ìṣègùn. Nǹkan tó bá kù díẹ̀ kó káàtó nípa ti ìṣègùn, ẹnìyẹn náà ó lè ṣe.
Ẹ ṣeun bàbá. Ṣùgbọ́n a mọ̀ wípé èèyàn máa ń kọ́ iṣẹ́ babaláwo ni, bíi pé kéèyàn kọ́ ifá. Ẹ jọ̀wọ́, ẹ lè ṣàlàyé fún wa, ǹjẹ́ ẹ kọ́ iṣẹ́ babaláwo ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣé olótùú. Àtọ̀ eré sísá náà fi bí ẹṣin. Bàbá mi kì í ṣoníṣègùn, ìyá mi kì í ṣoníṣègùn. Bàbá tó bí ìyá mi lóníṣègùn. Ìyá mi ò dẹ̀ mọ bàbá ẹ̀ tó fi kú. Ṣùgbọ́n bàbá yẹn fi ohùn lẹ̀ pé tó awo ń relé o. Nígbà tóun bá padà dé, gbogbo èèyàn ni wọ́n mọ̀ pé òun ti padà dé o, torí wọ́n á rí àmì àti àpẹẹrẹ tóun bá dé. Nígbà tí ìyá ìyá mi tó wá bí ìyá mi, torí oyún ìyá mi jóyún ọjọ́ 9 nígbà tí bàbá yẹn fi ọ̀rọ̀ lẹ̀. Nígbà tó wá bí ìyá mi, ìyá mi bí ọmọ mẹ́sàn-án, èmi nọ́mbà 7. Nígbà tí nọ́mbà 7 tán náà bí èmi, mo lo ọdún 1 àtoṣù 4 nínú ìyá mi, bọ́n ṣe ṣàlàyé. Ṣùgbọ́n nígbà tó wá bí mi, wọ́n bá ẹyọ owó 4 ní ọwọ́ mi. Ẹyọ owó 4 tó bá lọ́wọ́ mi yẹn, wọ́n nígbà tó bí mi lẹ̀, mi ì la ọwọ́. Ọwọ́ méjèèjì wọ́n ní mo dì í tí mi ì là. Wọ́n ṣẹ̀ wá lọ pé bàbá onífá kan ló wá dá ifá. Bàbá yẹn wọ́n ń pè ní, wọ́n ń pe orúkọ wọn ní Áásìn. Ló ṣẹ̀ wá dá ifá pé nǹkan tọ́mọ yìí dì sọ́wọ́, ẹrù lọmọ dì ó dì sọ́wọ́ wá o. Pé iṣẹ́ tọ́mọ yìí á máa ṣe, ó ti mú nǹkan ẹ̀ látọ̀run wá o. Bàbá yẹn ló ṣẹ̀ wá dá ifá tó lọ ṣe ètùtù kó tó rí ọwọ́ yẹn là. Bí mo ṣe, bọ́n ṣe ní mo ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé mi nìyẹn. Mi ì kọ́ṣẹ́ ìṣègùn lọ́wọ́ anybody. Ṣùgbọ́n àgbà kì í, ajá kì í wọ ìlú kó má mojú èṣù ibẹ̀. Mo ní àwọn bàbá tó ń fún mi ní ọgbọọgbọ́n. Bí èmi náà ṣe doníṣègùn nìyẹn. Bí mo ṣe di babaláwo náà nìyẹn. N kọ́fá lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó bá ní èèyàn ń dá ifá, ọmọ kékeré ni mí. Ṣùgbọ́n Ọlọ́run fi òye ẹ̀ yé mi láì kọ́ lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan, láì kọ́ òògùn náà lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan. Bí ìrìn àjò mi ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́, ǹjẹ́ èèyàn wá lè mọ àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí nípa ìṣègùn àti iṣẹ́ awo láì má kọ́ lọ́dọ̀ ẹnikẹ́ni? Báwo wá lèèyàn ṣe ní ìmọ̀ ẹ̀?
Ó yé ẹlẹ́dàá, ó yé ilẹ̀ ẹlẹ̀. Torí bí èèyàn ó ṣe jẹ́ nílé ayé, ó ti wà nínú àyànmọ́ ẹ̀. Ọlọ́run ló yé, ó dẹ̀ yé lẹ̀ẹ́lẹ̀. Torí tí n bá ní ó yé èmi náà, irọ́ mo pa. Lórí ìṣẹ̀ṣe, lórí òògùn àti lórí ifá, tí n bá dé díẹ̀, èmi gan yìí mọ̀ bó ṣe máa ń rí. Ó dìgbà tí n bá kò nídìí ẹ̀ kí n tó mọ̀ pé tó Ọlọ́run wà ní sáàtì.
Ǹjẹ́ a lè pè yín ní oníṣègùn gangan gan ni àbí onífá la lè pè yín? Kí ni eléyìí tó jẹ́ ibi gangan tẹ́ ẹ rọ̀ sí, tẹ́ ẹ ti ń ṣe iṣẹ́ awo? Ṣé òògùn lẹ̀ ń ṣe ni àbí ẹ máa ń dá ifá?
Méjèèjì ni mò ń ṣe papọ̀. Mò ń dá ifá, mo dẹ̀ ń ṣóògùn. Òògùn abẹnú gọ̀ǹgọ̀ mò ń ṣe. Ọlọ́run dẹ̀ ń gbà á sí, Ọlọ́run dẹ̀ ń lọ́wọ́ sí.
Pé tó òun rí bẹ́ẹ̀.
Tá bá wá sọ pé oògùn, oògùn bẹ́ẹ̀ ṣe pé yẹn abẹnú gọ̀ǹgọ̀, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ oògùn?
Ẹ ṣeun. Tá a bá mú ewé jágbá, tá a fi kún ewé jogbo, tó ìwọ Elédùmarè, nǹkan tá a múlẹ̀ yìí bá ti fẹ́ kó ṣe rí nì, tá a rawọ́ sí i, torí kò sí nǹkan tó gbọ́n nílé ayé, Ọlọ́run nìkan ló gbọ́n. Ṣùgbọ́n tá a bá tẹ́wọ́ sí Ọlọ́run pé tó nǹkan báyìí la fẹ́, Ọlọ́run mọ̀ ń gbà fún wa.
Ẹ ṣeun. A rí pé Jacob wà ní orúkọ yín, ṣé ẹ lè ṣàlàyé fún wa bí ó ṣe jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣé. Ńgbà tán bí mi sí ilẹ̀, tán dá ifá, tán ṣètùtù, inú ẹ̀jẹ̀ iná ti sọ mí ní Ifákọ́láwọlé. Ńgbà tó di ọjọ́ kẹjọ, onígbàgbọ́ ni bàbá mi. Wọ́n gbé mi lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n lọ sọ mí lórúkọ. Bàbá mi ló sọ mí ní Jacob. Ṣùgbọ́n Ifákọ́láwọlé yẹn lórúkọ tó ń sọ mí nínú ẹ̀jẹ̀ lọ́jọ́ tán bí mi, torí ọjọ́ tán bí mi yẹn náà sọ mí lórúkọ. Torí wọ́n ní nǹkan tí ọmọ arákùnrin yìí tó gbé wálé ayé ó lágbára. Tán fi sọ mí ní Ifákọ́láwọlé.
Ṣé bàbá yín inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni bàbá yín?
Inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni bàbá mi, David ní orúkọ bàbá tèmi.
Ṣé ẹ fìgbà kan ṣe Kìrìsìtẹ́nì rí bàbá?
Mo ṣe Kìrìsìtẹ́nì o, kódà mo ti lọ ṣọ́ọ̀ṣì, mo ti lọ inú ẹ̀mí tí mo lu ọjọ́ 21 ní ìlú ìgboro Ìbàdàn yìí ni, ní Christ Spiritual Apostolic Church tó wà ní Ògùnpa, ní ọ̀dọ̀ bàbá Ọ̀sídẹ̀rọ̀ tó dolóògbé, kọ́lọ́hún ó dẹlẹ̀ fún wọn. Mo lu ọjọ́ 21 nínú ẹ̀mí ní ibẹ̀ láì jẹ láì mu.
Kí ló wá fà yín wá sínú iṣẹ́ ìṣègùn?
Nígbà tí mo kọ́ iṣẹ́ electrical engineering ni mo kọ́. Torí ńgbà mo kúrò ní ilé ní ìlú òkè, torí kí n má bàa ṣe iṣẹ́ ìṣègùn ní àǹtí mi ṣe wá mú mi ní ilé tó mú mi wá sí Ìbàdàn. Kìrìsìtẹ́nì ni àǹtí mi. Mo wá ń gbé ọ̀dọ̀ wọn. Ọkọ wọn Reverend Father, ìyàwó wọn Reverend Mother, àǹtí mi ìyá èwe, mo dẹ̀ ń gbé ọ̀dọ̀ wọn. Àwọn tó mọ̀ mí pẹ̀lú iṣẹ́ ìṣègùn yẹn láti tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìlú òkè, wọ́n ń wá mi wá sí inú ilé, kò sí màá ṣe dá wọn lóhùn. Mo fi lọ yan bàbá kan. So nígbà mo yan bàbá yẹn tán, àwọn èèyàn tó bá wá mi wá ọ̀dọ̀ bàbá wọn ni bàbá yẹn ni mò ń lọ títí tọ́lọ́run fi gba àkóso, tèmi náà ṣe freedom electrical engineering mi. Ṣùgbọ́n tí n bá ti gbé rédíò sórí tébù tàbí tẹlifíṣàn tí mò ń mú sódi iron sódi ẹ̀ láì plug ẹ̀ mọ́ná, gbogbo ẹ̀ ni ó súná mọ́ mi lọ́wọ́. Màá ṣẹ̀ tún jẹ gbèsè ń díẹ̀, màá ṣẹ̀ wá owó tí màá fi ra rédíò padà fún èèyàn tó ní rédíò ńgbà tó bá ti so tó bá ní wọ́n á gbẹ̀san. Ńgbò yá ni mo fi éjì kún ẹ̀ta pé kò yé èmi bí gbogbo ọ̀rọ̀ náà ṣe rí, wọ́n ní kí n padà sí ìṣẹ̀dálẹ̀ mi. Ìdí nìyẹn tí mo fi jókòó. Jíjókòó tí mo dẹ̀ jókòó, ibi tí mo jókòó sí náà ni mo ti ń dáyàn lóhùn láì kọ lọ́wọ́ èèyàn kankan. Tó bá fẹ́ gbé aláìsàn wá sí ọ̀dọ̀ mi ní ọ̀túnla, àwọn tó nílé ayé wọn á ti kọ́ mi ní nǹkan tí màá ṣe fún un, màá ti mú báírò àtìwé, màá ti kọ́ lẹ̀. Àkáǹtì mi, àpò ṣakaṣaka méjì mo fi kọ́. Nǹkan tí màá ṣe àwọn akọ mi, màá dẹ̀ kọ́ sílẹ̀. Tó bá gbé ẹnìyẹn dé, màá wá ṣiṣẹ́ fún ẹnìyẹn. Àwọn aya wa gbọ́wọ́ wọn gba ọwọ́ mi ṣe àṣẹ, wọn á jẹ́ kó rí bẹ́ẹ̀. Bí mo ti di oníṣègùn nìyẹn.